Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tó tún jẹ́ agbódegbà fún àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì, ìyún Sheikh Ahmad Gumi, ó mà ti fẹ́ẹ́ kó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí àti ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn ń kọ́ ha tó sì ń sọ pé ọ̀rọ̀ náà kí wọ́n lọ ṣèwádìí ẹ̀ dáadáa ò, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún kì í ṣe nǹkan tí wọ́n lè fi ọwọ́ kékeré mú. Lórí bí bàbá náà bó tún ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo ọ̀daràn táwọn ọmọ Nàìjíríà tó ń fojú ẹ̀ wo òun gẹ́gẹ́ bí èèyàn burúkú àtẹni tó ń ṣàtìlẹ́yìn fún àwọn afẹ̀míṣòfò, ó ní bí wọ́n bá ti fojú ẹ̀ wo òun káyà máa fi wo ìjọba náà o, nítorí pé kò sí nǹkan tí òun ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn èèyàn mú òun sí tàbí bú òun fún tí kò lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tí ò lọ́wọ́ wọn nínú. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé gbajúgbajà àáfàá nílẹ̀ Haúsá ni Sheikh Ahmad Gumi, kódà yàtọ̀ sí eléyìí, bàbá ẹ̀ tí ó jẹ́ Abubakar Gumi ó jẹ́ gbajúgbajà àáfàá ní ilẹ̀ Haúsá nígbà ayé bàbá ẹ̀ sì ní òun ló tún fẹ́ẹ́ dàbí olórí àwọn àáfàá ní ilẹ̀ Haúsá àti àáfàá àgbà téèyàn lè fẹ́ẹ́ pè ní mufti gbogbo ilẹ̀ Haúsá. Eléyìí ló sì jẹ́ kí Sheikh Ahmad Gumi kò náà lórúkọ tó sì lẹ́nu ní ilẹ̀ Haúsá, pàápàá ní ìpínlẹ̀ Kaduna. Ṣùgbọ́n dípò káwọn èèyàn kan wá mọ bàbá náà fún iṣẹ́ àáfàá, ohun tọ́pọ̀ àwọn èèyàn mọ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kórìíra ẹ̀, ó ní bó ṣe jẹ́ agbódegbà àti alátìlẹyìn fún àwọn afẹ̀míṣòfò, nítorí pé gbogbo ìgbà ni bàbá náà ló máa ń sọ pé òun tako ká máa pa àwọn afẹ̀míṣòfò bá ṣe ń pa wọ́n. Ó ní ṣe ló yẹ ká máa bá wọn ṣèpàdé, ká béèrè tí wọ́n fẹ́, ká fún wọn ní nǹkan tí wọ́n fẹ́, dípò bí wọ́n ṣe lọ ń jà wọ́n lógun tí wọ́n pa wọ́n nípakúpa. Eléyìí ni ló jẹ́ kí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà, pàápàá àwọn Yorùbá àti ẹ̀yà Ìgbò, kó kórìíra Sheikh Ahmad Gumi. Bẹ́ẹ̀ lọ́pọ̀ wọn náà ti máa ń sọ pé ó yẹ kí ìjọba kan gbé Sheikh Ahmad Gumi, nítorí pé ọ̀pọ̀ gbogbo àwọn afẹ̀míṣòfò ló mọ̀ dáadáa. Kódà ọ̀pọ̀ àwọn afẹ̀míṣòfò ní Sheikh Ahmad Gumi ló máa ń wá lọ́nú igbó kìjikìji tí àwọn agbófinró fúnra wọn ò mọ̀, tó lọ́ máa ń bá wọn ṣe ìpàdé. Eléyìí ló sì jẹ́ káwọn èèyàn gbàgbọ́ pé bàbá náà àti àwọn afẹ̀míṣòfò wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, wọ́n sì jọ mọ ọwọ́ ara wọn ni. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Sheikh Ahmad Gumi tó tún ṣẹ̀ṣẹ̀ ṣe ló máa ti fèsì lórí gbogbo ohun táwọn èèyàn máa ń sọ kiri yìí àti ìdí tó fi kórìíra ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti fi kó bá ìjọba Tinubu àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún rẹ̀. Nígbà tí wọ́n ń bi léèrè ìgbà bó ṣe lọ máa ń bá àwọn afẹ̀míṣòfò ṣèpàdé nínú igbó, Sheikh Ahmad Gumi ní ṣáà rò pé iṣẹ́ ara òun ló ń jẹ́ ni. Ó ní kóun tú àṣírí, ó ní kò sí àfẹ̀míṣòfò kan lórílẹ̀‐èdè Nàìjíríà tíjọba Tinubu yìí ò mọ̀ àti ibi tí wọ́n wà. Kódà ó ní gbogbo bóun ṣe ń lọ nugbó lọ bá wọn ṣèpàdé, ó ní níṣe ni àwọn sójà àtọlọ́pàá yóò tẹ̀lé òun, kódà àwọn obìnrin náà ó náà máa ń tẹ̀lé òun, tó sì ní ilé ìfihàn pé ìjọba mọ̀ sí tóun ṣe, àwọn àjọ ń ṣe ni. Ọ̀pọ̀ èèyàn ló ń kọ́ ha tí wọ́n sì ń pariwo pé kí ìjọba Tinubu àti Tinubu tún rẹ̀ kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n wé ara wọn mọ́ pé ṣé lóòótọ́ làwọn náà mọ̀ nípa ẹni tí Gumi sọ àti pé gbogbo àwọn afẹ̀míṣòfò ìnájọ mọ́ra wọn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di ariwo àti awuyewuye ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí.